My impression of our president is one of a man who stands for greatness, a man who is unrelenting in making sure that he takes this country to greater heights.
So I want to wish him a happy birthday and all the best, many more years, many more years.
I'd like to wish the President of the Federal Republic of Nigeria, President Muhammadu Buhari, GCFR, a very, very happy birthday. Happy birthday, my president. God bless you, sir.
And I pray that God sustain him for us. We still need him. He has a lot to do for this country.
I wish him a happy birthday. I wish him great more years to come.
Happy birthday, Your Excellency. Many, many more years of peace, joy, and love.
Mr. President, you have done so well, and I'm proud of you. I will call you incorruptible judge. I've gone round the whole country, and I'm happy for the empowerment programs your government embarked on. Happy birthday, and I'm proud of you.
Happy birthday, our dear President, Muhammadu Buhari.
I'd like to wish the president happy birthday, many more beautiful lives, and he should continue the good job. We love him.
So I wish him many more years, many more great years, in good health.
Yeah, happy birthday to the President of the Federal Republic of Nigeria, President Muhammad Buhari. I wish you long life and enormous prosperity.
Yeah, happy birthday to Mr. President. You've done well. We bless God for your life.
Happy birthday to our leader, our daddy, daddy of all nations, the biggest daddy that we have. Happy birthday.
Happy birthday, Mr. President. Whatever assistance we can give, we will give.
Happy birthday to you. On this occasion of yours.
Ah, Ọlọ́run á dẹ́rì bàbá yẹn sí o. Ọlọ́run á bá ṣẹ́gun àwọn ọ̀tá o. Àwọn ọ̀tá tí ò fẹ́ kó gòkè àgbà kó débi tó fẹ́ dé, Ọlọ́run á mú wọn so fún o. Ẹ̀mí á sì gùn. Gbogbo tó fẹ́ ṣe pátápátá tó wù láti ṣe kí orílẹ̀-èdè yìí kó dẹrùn, Ọlọ́run á fi Ọlọ́run á ṣe é ṣe fún. Iṣẹ́ orí ọwọ́ á ṣe fún wa.
Àdúrà mi ni pé Ọlọ́run tó ti ràn lọ́wọ́ dé ibi tó dé, kó má filẹ̀, kó dúró tì, kó jẹ́ kó kọ́ mọ̀ ọ́ ṣe, kó ṣe fún wa ju bí ó ti ṣe yìí lọ. Ó ti ṣiṣẹ́ gan, àfi alábòsí èèyàn ló máa sọ pé kò ṣiṣẹ́. Ó ti ṣiṣẹ́ lórí economy wa, ó ti ṣiṣẹ́ lórí health, ó ti ṣiṣẹ́ lórí education, ó ti ṣiṣẹ́ lórí roads, gbogbo ọ̀nà infrastructure, ó ti ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ security, ó ti ṣiṣẹ́, ó ṣiṣẹ́ ju àwọn iṣẹ́ tó bá lọ. Kò tí ì ṣe tán, ó yẹ kó ṣe tán. Nítorí náà ni màá ṣe gbàdúrà pé kọ́lọ́hun kó jọ, kó lọ́rọ̀ ẹ̀mí ẹ̀, kó fún lókun àtagbára, kó dẹ̀ jẹ́ kó wọlé ẹ̀ǹkejì láti lè ṣe gbogbo iṣẹ́ tó yẹ kó máa ṣe fún wa.
Ọlọ́run kó bá wa fún ní ẹ̀mí gígùn àti àlàáfíà tó máa fi bá a darí gbogbo ìlú yìí. Gbogbo ètò tó tún tò tó tún kù tó tún fẹ́ ṣe, Ọlọ́run jẹ́ kí ó ka kó tó lọ́wọ́ níkàáwọ́ tó dáa, kó dẹ̀ bá rí ìlú yìí tún ṣe, kí Ọlọ́run bá a tì lẹ́yìn kó má tì lójú, ká wá lẹ́mìí àtàlàáfíà ká jọ ṣe pápẹ́.
Mo gbàdúrà fún wọn gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe máa ń sọ. Mo gbàdúrà fún wọn pé kí ìgbádùn ọdún kan ni kí wọ́n gùn lẹ́mìí, kọ́lọ́run fi fún wọn ní ọkàn balẹ̀ lórí ipò tó wà yẹn, kọ́lọ́run dẹ̀ ṣàánú ọpọlọ tó fi ń to Nàìjíríà kò ní bàjẹ́. Àdúrà tí mo ní fún wọn nìyẹn.
Mo wish ní long life and prosperity.
Kí Ọlọ́run kó fi okun àti agbára fún wọn, ìdùnnú kọ́lọ́run ọba wa jẹ́ kí ìdùnnú àti ayọ̀ kó wọlé sí orílẹ̀-èdè wa Nàìjíríà.
Mo gbàdúrà kọ́nà fún ní ọgbọ́n ìmọ̀ àtòyè láti lè lead wa dáadáa sí jù bẹ́ẹ̀ lọ.
Happy birthday to you. On this occasion of yours.